Ojúmọ́, ẹkú dédé àkòrí. Adéyínká Ọlásùnkànmí kásámàṣe dáadáa láti ìkànnì Ajíṣebí Ọ̀yọ́. Ní àárọ̀ yìí ni mo rí ìpè ẹ̀gbọ́n wa kan tí wọ́n ń lọ, táwọn ń lọ sí ibi iṣẹ́ àfíìsì, bọ̀dá wa àfíìsì. Àwọn ni wọ́n pè mí wípé ní tá a bá ti kọjá ní gẹ̀rẹ́gẹ̀rẹ́, tá a bá kọjá ilé ẹ̀kọ́ gíga Emmanuel Aláyìndé University of Education tí à ń lọ sí ọ̀nà Old Ìrẹ́pọ̀, wọ́n ní wọ́n kófìrí ọkùnrin kan. Wọ́n ní ọlọ́kadà kan tó ń ya ìgbẹ́, tó fẹ́ yàgbẹ́ láàrin, ló gbọ́ tí nǹkan kan ń dún kókókókókókókó, ló bá bẹjú wo àárín. Wọ́n ní ìṣe tí ó bùṣe gàrà, tí ó bùṣe gèdè ní wọ́n bá rí i pé ọkùnrin kan ló jáde láti inú òwò tí ẹ̀ ń wò yìí pẹ̀lú abọ́ ẹ̀bà lọ́wọ́. Wọ́n ní ẹ̀bà gbóná ló gbé jáde ní àti inú kòtò yìí. Bí mo ṣe ń bá bọ̀ pé bí ọlọ́kadà yẹn bó ṣe ṣe ṣàkíyèsí tó rí ẹni yẹn báyìí, wọ́n ní bó ṣe gbé kinní nìyẹn, bó ṣe jáde nìyẹn, igbó báyìí ni wọ́n sọ pé ó ń rún lọ. According to nǹkan tá a gbọ́ lẹ́nu àwọn tí a sì bá níbí, wọ́n ní ọlọ́kadà tó ṣàkíyèsí tó kófìrí ẹni gan pé ọlọ́kadà yẹn gan ó ṣẹ̀ṣẹ̀ kúrò ní ibi báyìí náà ni. Ní àgbábọ̀ ẹni olè jàgbà kọ́mọ́ṣe lójú fèrè. Lára àwọn ará àdúgbò yìí, àwọn tó ń ta bí àtẹ bíi sìgá lọ́nà iwájú ń bẹ̀ yẹn, wọ́n ní lọ́wọ́ àná gan pé ọkùnrin tí wọ́n ń sọ yìí wípé ó wá sọ́dọ̀ àwọn tó ń ṣe bí wèrè tí wọ́n ń sọ pé ká fáwọn ní bí sìgá, àbí tí wọ́n láwọn fún ni, àbí wọ́n sọ pé ó ń tọrọ rẹ̀ gan, wọ́n ló tọrọ rẹ̀ lọ́wọ́ àwọn. Kódà lára àwọn tó ń ṣiṣẹ́ mẹ́rin, àwọn kan sọ wípé àwọn kan sọ pé ọkùnrin yìí ṣe wèrè, ọkùnrin yìí kò kí ń ṣe wèrè bí ó ṣe ń ṣe yìí. Ojú alákànfin sọ rí o. Even ó yẹ kí àwọn tí wọ́n máa bá wa kó àwọn wèrè ńlẹ̀ gan kí wọ́n wà. Fẹ́ẹ́ pé bá kófìrí ẹni tí ó ń ṣe bí aláǹgànà àbí kíní tí wọ́n bá ti palẹ̀ rẹ̀ mọ́, tó kó lọ, tó kó wọn pa lẹ̀ wọn. Kò yẹ tí àwọn tí wọ́n níbi gángan gan kan máa rìn gan kan máa roaming about nínú ìlú tá a wà. Wọ́n lè pàdé ọmọ kéékèèké lójú ọ̀nà kan ṣe wọ́n lọ́sẹ̀. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ká tiẹ̀ pé bọ́yá ẹni tó lálángànà ni, ṣùgbọ́n ẹni eléyìí ò jọ ẹni tó lálángànà. Nǹkan tí a gbọ́ ni wípé wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn ọlọ́pàá pé àwọn náà wọ́n ti dé àyín, tí wọ́n dẹ̀ ní wọ́n ṣe iṣẹ́ ìwádìí tí wọ́n wọ inú rẹ̀ lọ. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń wo ìkòtò tẹ́ ń wò yìí pé ó jìn lọ tó tún fi kọ́ọ̀fù wá báyìí. Ìgbé nígbà tó débẹ̀ yẹn pé àwọn tán wọnú bẹ̀, wọ́n fi igi kàn, wọ́n rí i pé ó ti padà dé ibi tí ó pin sí. Tí ẹ bá dẹ̀ ṣe àkíyèsí ilẹ̀ ẹlẹ́ tẹ́ ń wò yìí, ẹ rí i pé wọ́n ẹsẹ̀ wọ àwọn yèpẹ̀ tó ti pẹ́ nìyẹn. Ẹ rí bí wọ́n ojú àwọn yẹn ṣe rí. Ẹ wo àwọn eléyìí, ẹ rí i pé wọ́n wà jáde, wọ́n wọ àwọn ẹsẹ̀ wọ àwọn yèpẹ̀ eléyìí jáde ní tẹ́ni ẹ kò sì fura. À ń fi àsìkò yìí rọ gbogbo àwọn èèyàn wa náà pé ojú ni alákànfin sọ́rí o. Tí ẹ bá ṣàkíyèsí, if you see something, you should say something. Ẹ rí bí hostel àbí ilégbè kan nìyẹn, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Lára àwọn students wọ́n lè máa jíyàn gbé tí wọ́n máa pa sínú bíbá tẹ́ni ẹ kò dẹ̀ nímọ̀ pẹ̀lú irú kòtò yìí. And á dẹ̀ fi àsìkò yìí rọ bóyá àwọn alága ìjọba ìbílẹ̀ ni wọ́n bá wa ṣe gbìyànjú lórí ẹ̀ ni tí wọ́n fi wá rọ́yè pẹ̀ síbi tí wọ́n fi di pátápátá, tí wọ́n máa fi di pátápátá. A gbọ́dọ̀ fi eléyìí lẹ̀. And then gan bóyá gan ó yẹ kí wọ́n ṣe surveillance kan wo gbogbo àwọn kíní lọ. Eléyìí la rí o, bóyá bòmíì tó ń bẹ lọ́wọ́ wájú lọ́nà oko tí wọ́n dẹ̀ máa pa àwọn èèyàn wa, tí wọ́n máa mú wọn mọ́lẹ̀ tá a dẹ̀ nímọ̀ kankan. Ọlọ́run ní jẹ́ kí arìn àrìnfẹsẹ̀ sí àní sìnrìn o, tọmọtọmọ, tarataya, tẹbí tará, àní sìnrìn nínú ọdún tuntun, àní sọmọnù, àní sẹ̀mí ara wa náà nù. Adéyínká Ọlásùnkànmí kásá máa ṣe dáadáa láti kàn ní Ajíṣebí Ọ̀yọ́ rédíò.
Ajíṣebí Ọ̀yọ́ là á rí, Baba ẹnìkọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.